Aláròye máa wí o.
Ọbaṣá padà sípò olórí aṣòfin Èkó, Meranda digbákejì ẹ̀. Bí a bá ń sọ pé ìgbín tẹnu mọ́gi ògún, olórí ilé-ìgbìmọ̀ asòfin Èkó tẹ́lẹ̀ tó sì ti tún padà sí ipò rẹ̀ báyìí, Ọ̀nàrẹ́bù Mudashiru Ọbaṣá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí ni pé ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí ọkùnrin náà ti orílẹ̀-èdè Amẹ́ríkà tó lọ dé, tí àwọn ẹgbẹ́ ẹ̀ tó yọ nípò olórí aṣòfin tó sì ti fi ẹlòmíín sí ni ọkùnrin náà ti ń sọ níwájú àwọn alátìlẹyìn rẹ̀ gbogbo tí wọ́n á kí káàbọ̀ pé òun máa padà sórí ìjókòó òun gẹ́gẹ́ bí olórí ilé-ìgbìmọ̀ asòfin ọ̀hún. Ó ní ọ̀nà tí wọ́n gbà yọ òun nípò kò dáa. Àwàdà ni àwọn èèyàn pe ọ̀rọ̀ náà. Wọ́n ní mọ́tò tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí, nítorí wọ́n ti yan gbákejì rẹ̀ Ọ̀nàrẹ́bù Lasbat Meranda sípò náà, tí wọ́n sì ti ń bá iṣẹ́ òfin lọ kó tó di pé ọkùnrin náà padà dé. Ṣùgbọ́n báyìí Ọbaṣá ti padà sípò olórí aṣòfin Èkó gẹ́gẹ́ bó ṣe sọ ọ́, tí Meranda tó wà gẹ́gẹ́ bí olórí wọn ṣùgbọ́n tó jẹ́ igbákejì rẹ̀ nígbà tó wà nípò àkóso ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ tó sì ti di igbákejì rẹ̀ padà báyìí. Ọjọ́ Ajé Monde ọjọ́ kẹta oṣù kẹta yìí ni obìnrin yìí kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lásìkò ìpàdé pàtàkì kan níbi tí gbogbo àwọn aṣòfin náà péjú sí, tí àwọn ìgbìmọ̀ tó ń rí sọ́rọ̀ òṣèlú lẹ́kọ̀ọ́ èyí tí ààrẹ Tinubu dá sílẹ̀, Governance Advisory Council JAC náà wà pẹ̀lú wọn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò ni wọ́n ti fẹnu kò láti dá Ọbaṣá padà sáàyè rẹ̀, tí wọ́n sì dìbò yan Meranda gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, ìyẹn ipò tó wà tẹ́lẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún, Meranda ní mo fipò sílẹ̀ gẹ́gẹ́ bí olórí aṣòfin. Kó tó di àsìkò tó kéde ìfipò sílẹ̀ yìí ni àwọn aṣòfin ẹgbẹ́ ẹ̀ ti ń gbóṣùbà káre fún un, tí wọ́n sì ń lù ú lọ́gọ ẹnu fún iṣẹ́ akin tó ṣe àti bó ṣe ṣàkóso ilé náà níwọ̀nba àsìkò péréte tó lò níbẹ̀. Látìgbà tí wọ́n ti yọ ọkùnrin náà ní eku kò ti ké bí eku, tí ẹyẹ kò sì ti ké bí ẹyẹ, nítorí ńṣe ló gbé olórí aṣòfin tí wọ́n yàn ọ̀hún lọ sí kóòtù. Àfi bó ṣe di ọ̀sẹ̀ tó kọjá lọ yìí tí ọkùnrin náà tún kó ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó sì gba ilé ìgbìmọ̀ náà lọ níbi tó ti kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí olórí aṣòfin, tí àwọn mẹ́rin nínú wọn sì jókòó pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ ló wọ ọ́fíìsì olórí aṣòfin lọ tó sì gbé àwòrán Meranda tó wà níbẹ̀ kúrò lọ́jọ́ ọ̀hún ló bá gbé tiẹ̀ padà sí i. Lásìkò yìí kan náà ni wọ́n kó gbogbo àwọn ẹ̀ṣọ́ tí Meranda máa ń lò gẹ́gẹ́ bí olórí aṣòfin kúrò lẹ́yìn rẹ̀. Látìgbà yìí làwọn èèyàn ti ń sọ pé bí kò bá sí ohun tí ọkùnrin yìí jẹ tẹ́lẹ̀ ikùn, kò ní máa dá gbogbo àṣà tó ń dá yìí. Ọ̀rọ̀ náà sì fojú hàn ní ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n ṣèpàdé tí àwọn aṣòfin tó ti yarí tẹ́lẹ̀ pé Ọbaṣá kì í ṣe olórí àwọn sọ̀rẹ́ńdà, tí wọ́n sì gba ọkùnrin gẹ́gẹ́ bí olórí wọn padà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ kẹtàlá oṣù kínní ọdún yìí ní àwọn aṣòfin Èkó 37 fẹnu kò láti yan obìnrin gẹ́gẹ́ bí olórí wọn lásìkò tí Ọbaṣá kò sí nílé. Ẹ̀sùn tó fi kan ọkùnrin náà ni pé bó ṣe ń ṣe ìjọba iléègbìmọ̀ náà kò bójúmu tó. Wọ́n tún fẹ̀sùn kàn pé ó ṣòwò ìlú báṣubàṣu, pé ó tún jọ ara rẹ̀ lójú gidi. Wọ́n kéde pé àwọn ti yọ nípò rẹ̀ lójú ẹsẹ̀, wọ́n sì ti fi Ọ̀nàrẹ́bù Lasbat Meranda tó jẹ́ igbákejì rẹ̀ rọ́pò rẹ̀ kí ó máa ṣe olórí àwọn lọ. Ìgbésẹ̀ ọ̀hún ló sọ Ọ̀nàrẹ́bù Lasbat Meranda di obìnrin àkọ́kọ́ tó máa jẹ́ olórí ìgbìmọ̀ asòfin Èkó. Lásìkò tó kéde pé àwọn ti yọ Ọbaṣá nípò yìí, ìlú Atlanta lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló wà níbi tó ti ń jẹ̀gbádùn ìsinmi ráńpẹ́ kan tó wà. Ìkéde tí àwọn aṣòfin náà kéde pé àwọn ti yọ ọ́ nípò ló mú kó fi sáré padà wá sílé. Bó ṣe dé náà ló ti ń kígbe káàkiri pé òun sì ni olórí ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún. Ó ní ọ̀nà tí àwọn ẹlẹ́gbẹ́ òun fi yọ òun kì í ṣe ọ̀nà tó bófin mu rárá. Ó tiẹ̀ tún fìgbà kan gbé olórí wọn tó ṣẹ̀ṣẹ̀ yàn náà lọ sí ilé ẹjọ́ gíga kan ní ìlú Èkó. Ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ní nǹkan yíwọ́ mọ́ Ọ̀nàrẹ́bù Lasbat Meranda lọ́wọ́ nígbà tí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó kó àwọn ọlọ́pàá ẹ̀yìn rẹ̀ kúrò tí wọ́n sì dá àwọn tí Ọbaṣá padà fún un. Lọ́jọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù tó kọjá lọ yìí ni Ọbaṣá wọ ilé ìgbìmọ̀ asòfin Èkó pẹ̀lú ipá tó sì gba àkóso ibẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.